Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mú ṣẹ́ ẹ, àwọn èèyàn ló ń ṣe escort. Mú bó bá ṣe máa mú ó kú fẹ́ o lára tó máa tà, má tà síbi tí ò ti ní rí ṣéǹjì, kó lọ máa fa òbò gba pizza, kó máa fi wàzó pizza gba pátá lọ́wọ́ ẹ̀. Kúkú múṣẹ́ níṣẹ́ ọmọ ṣáṣẹ́ ṣáṣẹ́ mú lójú méjèèjì. Má claim ìyàwó lé mọ́, torí ohun tó ṣe yàdójútì ló jẹ́ fáwọn ìyàwó lé. Group of women, ó dojú tìyàn, ó dojú tìyàn. Kúkú má claim ìyàwó lé, kó claim single, kó wà bó ṣe wà. Làǹdẹ̀ ò sí lórí gbogbo játijàti tẹ́ ṣe yìí o láti sọ títí ẹ̀, àmọ́ a rí pé àwọn díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ wọ́n gbọ́n, wọ́n já yín padà sí nǹkan tẹ́ fi ń pamọ́. Ihun méjì ló máa ń mú ìyàwó lé ṣe àgbèrè. Èèyàn kan wọ́n ṣe kínní, wọ́n ní there are two ways láti address there. Please, can you address two categories of women? One that cheats because ẹ jẹ́ ká wò, ń bọ̀. One that cheats because their husband is not performing, and women that cheat just for fun. I guess your own is just for fun. With nǹkan tó fi wọ̀n wá o, ó dàbí wọ́kọ̀ gbádùn kan máa dó ẹni amọ̀rú yín náà bẹ́ẹ̀ kọ́kọ́ máa dóyàn gbádùn ara wọn just for fun. Àmọ́ àwọn míì tó kọ́lé tí wọ́n deprive, but your own is pure infidelity, àgbèrè gidi, cheating tó dẹ̀ ń ṣe kọ ọkọ ẹni tó pè lọ́kọ. Ó kú dá kó dá, òun ló ṣọkọ ẹ fún bí ọdún mélòó. Bó ṣe sọ pé òun fún ẹ nílé, ó gbé ẹ wọlé, òun ló dẹ̀ fún ẹ lẹ́sìpọ́ṣọ̀. Bó o bá ṣe da tó, kò sẹ́ni tó rí ẹ, ó gbéràwọ̀ kankan téèyàn kankan fífẹ́ dẹ́ ẹ mọ̀ pé ògo Nollywood àbí kinní kan ọmọ ẹ. Làǹdẹ̀ tí ò dá yẹn tó fẹ́ kọ́ mọ̀ ẹ́ mọ́ yẹn, òun ló fún ẹ lórúkọ, ló sọ ẹ́ dẹni tó ohun tó dà lẹ́nìí tó fi bìlí pé o ti arrive díẹ̀. Làǹdẹ̀ ló jẹ́ kọ́ mọ̀ ẹ́. Kò sẹ́ni tó bó kọjá lára a million people, wàá kọjá bí regular girl, normal girl ni. No one could have thought pé ẹ jẹ́ ká wò bóyá ìyàwó tó rò fẹ́ Làǹdẹ̀ nísìn ní gbogbo ayé. Wá wo bẹ́nu ẹ ṣe ń lé lebelebelebelebelebe. Bó bá jọmọ bíbí ire tó rìn síbi tó mọ, tó rìnrìn dọ̀tí, tó rìn ní gbègbè tí dọ̀tí, ǹjẹ́ wọn wá bá ẹ ń bẹ̀ àtìyàwó lé gidi? Wọn ò ní bá ẹ ń bẹ̀, wọn ò ní bá ẹ ń bẹ̀, ò ní rìn súnmọ́ tòsí bẹ̀. Orúkọ burúkú gbà ìkódà okódọ̀tí bá ọkọ ó jẹ́ kí Làǹdẹ̀ kó wá look stupid, gullible, daft. Ẹ mú ní mugun ẹgbẹ́ lájàwó gidi gan, ẹ̀ràn lọ́skù ẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta. Dára ń ṣáṣẹ́ fáwọn Marigold, ó ń ṣáṣẹ́ fáwọn ibi tó wò ti máa jáde. Kó ń ṣe first time yín. Ilé ẹ̀ náà ló ti lọ ṣáṣẹ́ èèyàn kan tán dárúkọ, ẹ bá mi kọrúkọ ẹni yẹn síbẹ̀, ó lọ́dọ̀ òun náà ló gbé yẹn wá. Nígbà wà nílé ọkọ, ó fẹ́ gba treatment, olóhùn ló ẹ wá jọ ń push blame, olóòrẹ́ ló gba nọ́ọ̀sì tó máa treat infection. Nígbà tọ́rẹ́ ẹ gba nọ́ọ̀sì, kí ló dé tí wò ó pe ọkọ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kó gbà mo fẹ́ lọ gba treatment tí ò bá sí nǹkan tó ń hide ní díẹ̀? Ó ṣe jẹ́ pé ńgbà tẹ́jà tán tí gbogbo ẹ̀ tú síta ní Làǹdẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́. Nǹkan kan ló dá àárín yín rú. Wọ́n ní odidi ọdún tóbìnrin bá ti ń ṣe àgbèrè, tágbèrè bá ti wo obìnrin lẹ́jẹ̀, wọ́n máa ń pàdídé fọkọ lé ni. Bẹ́ẹ̀ ni obìnrin tí ọkọ deprive ló kó, òun ló lè sọ pé bóyá òun máa wà justified at the end of the day tóun bá lọ try rẹ, bóyá nǹkan, bóyá ọkọ yẹn ti deny ẹ for so long, wọ́n ti try gbogbo ohun tó yẹ kán try, counseling, fẹjọ́ ẹ̀sùn àwọn èèyàn, kò rókódó. Bóyá àwa sọ pé ah, ara ló béèrè fún Làǹdẹ̀wọ́ náà, ó palẹ̀ mọ́ kó ọkọ ẹ ló yẹ kán bá ń bẹ̀ tó ní ò jẹ́ kó ó lè má ṣe báyìí náà kọ́kọ́ lérí ẹ bá sùn, ó lè máa wúrú àwọn òwà báyìí kó máa dóko casino láàrin àwùjọ ọ̀pọ̀ ènìyàn oní groupie groupie, kí okó ọkọ dùn mọ́ ẹ mọ́ nlé. Okó tó fẹ́ dóyè ó charge up dé ẹ mú short ìhun tẹ́ ẹ ṣe ẹ kọ́kọ́ kò ṣe pé omi lẹ fi bẹ̀rẹ̀ o. Ẹni tẹ́ni kò mú ọtí bẹ ṣe ń pín sínú kọ́ọ̀pù ló ń bá yín gbé mu chàchàchà o. Èèyàn 45 years old and above tí mo fẹ́ believe pé bọ̀bọ́ yẹn máa wà within that age, kò kí ń ṣe ọmọdé tó yẹ kán bá láàrin irú ẹ̀yin ọmọ yìí o. He was fully aware of the situation, the environment and the story tó surround ibi tóun ti bá ara wọn yẹn o. Kò déédéé bá rẹ̀ láàrin àwọn ọmọ gidi, àwọn ọmọ tán wà ráńdì fokó. Ẹ̀yin randimanias, ẹ̀yin ló bá rẹ̀. Téèyàn bá dẹ̀ ti wà ráńdì jù, tán bá mú dídò kẹ́ máa fi gúnra yín gùnkùngùn tí ò síbi tẹ́ máa fi gúnra yín, ẹ̀ fokó olóko di.
Kò bá jókòó dọ̀tí, dídó ni. Òbò kò mọ́kọ̀ nìyẹn. Òbò tí ò ní control. Obìnrin tí ò mọ̀ pé okó kan la kì í dó, ìkan la gbọ́dọ̀ dó. Because ó la ojú ẹ̀, ó rí pé colleague ọkọ ẹni tọkọ ẹ ń pè ní ẹ ẹ ẹ ní industry. Ó yẹ kó mọ̀ pé kò yẹ kó rìn síbẹ̀, kó rìn jìnnà. Bókó ọkọ ò bá sì dùn mọ́ ẹnu mọ́, kí ló dé tó kúkú declare fún pé wo jẹ́ kí kálukú máa lọ? Àwọn míì wà, kò sí nǹkan tá kì í gbọ́ níbi iṣẹ́ tá à ń ṣe yìí. Ẹlòmíì ọkọ ò lè satisfy yẹ. Ẹlòmíì bóyá okó yẹn ń kú ló lè jẹ́ problem wà fọ́kọ tó ti ronú kọjá kínní tóyé. Ọmọkùnrin ò ní dìde bó ṣe yẹ kó dìde tán. Wọ́n ní bápò bá wú, orí á wú ni fọmọkùnrin. Ọmọkùnrin tí ò lówó lápò kì í lè kó. Ó lè máa go through financial issues. There's a lot lórí àwọn ọmọkùnrin. Àwọn olórí ẹbí, olórí náà pè wọ́n, ọkọ náà pè wọ́n, so wọ́n máa ń ru ẹrù. Èyí tí ò bá dẹ̀ ti rówó yẹn múlẹ̀, bẹ́ẹ̀ ṣe máa ń sọ pé orí wíwú òun ló mú oko yíyá wá. Bórí ò bá wú, okó lè le. Rather than you facing it, kẹjọ wá solution, you choose to be sleeping around. Not just that, you got yourself involved in groupie thing. O dẹ̀ tún lẹ́nu, ó wá sọ̀rọ̀, ó fẹ́ máa shift blame. Ọmọ bẹ́ẹ̀ ní ẹ láti lẹ̀. There's no two ways, no excuse. Kò sí excuse fún dára. Lọ tọrọ dáríjì ẹ̀ṣẹ̀, lọ bẹ ẹlẹ́dàá làǹdẹ̀. Ìwọ̀n tó o ṣe, ẹnu ẹ mú pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́, ẹnu ẹ mú. Àwọn tó wà lórí group tí ìyá yìí, wọ́n tún sọ fún ẹ pé má parọ́, ó tún fẹ́ parọ́ bẹ́ẹ̀. Òun ló ń sọ ló mọ̀ gbàgbọ́ ní bóyá wọ́n á ṣe ò mọ̀ o. Lóko tó fọwọ́ kàn tó mọ̀ sáìṣẹ́ tó sọ pé kò lè. Bó bá jẹ́ pé bàbá tí jẹ́ stranger sí ara ẹ̀, wàá rókò ẹ̀ pé kò lè. Tó ẹ pé ẹ wò bí ẹ̀gbọ́n lókè tó yẹ kó jẹ́ as a good role model, tó ẹ pé wọ́n máa ń sọ pé, "Show me your mentor and I will tell you the kind of mentee you are." Ṣó yẹ kó lọ wọn okó ẹ̀ wò, kó rí pókó ẹ̀ o kò lé o, àbó lé o? So that is to say, okó yóò ń ṣàjèjì ara ẹ. Ẹ má gbé wa mọ́ra, ẹ má fi nù wá mọ́ jẹ. Ẹ ṣe nǹkan tí ò dáa. Bàbá tí ṣe nǹkan tí ò dáa, knowing Lande is his junior colleague, but ó ti ń fi òbò yẹn ka mọ́ tipẹ́ with what star yìí. Mary Gold lè má fẹ́ sọ̀rọ̀, bóyá ẹ̀ ń threatening ẹ̀ lẹ́yìn àbí kẹ́yìn méjì yẹn ti mọ jẹ́ ká sọ nǹkan tó jọjọ́ ra wọn. It doesn't look like you are a first timer there. Let me tell you, it does not sound like you're a first timer. Ẹ̀yin lẹ gbé story yẹn wá, àwa la analyse it, and from analogy tá a mú láti ọ̀dọ̀ yín lórí ibi tẹ́ ti ṣe kinní yẹn, we can tell clearly pé o ti ń ṣe àgbèrè bọ̀, kò ń ṣe èní. For you láti lẹ́nu sọ pé Lande lè sọ pé òun ká mi méyàn kọ́kọ́, ó smart ni, ó outsmart Lande ni, ó outsmart ẹ big time. Ó gọ̀, kò fojúlẹ̀, kò dẹ́ ń ṣe pé gọ̀ náà lábá tó wò. Bí ìfẹ́ bá ti bojú ẹni, ó máa ń dàbí yàn ponú ni, á dàbẹ̀ pé yàn ọ̀rẹ́ ọ̀kan ìfẹ́ ló ní sí ẹ tí wọ́n ń sọ pé ọ̀rẹ́ ẹ ló dí ẹ. Ibo lọ́pọlọ tiẹ̀ wà ńgbà tóun dí ẹ? Where is your common sense? Ọmọlúàbí ara ẹ̀ dà? Àwọn Yorùbá máa ń sọ pé rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe. A mọ̀ pé ojú ara yìí kò lórí nǹkan méjì tó máa jẹ, okó náà ni, but wàá choose irú okó tó o fẹ́ dò àti stand ẹ pẹ̀lú ẹni tó o pè lọ́kọ as at the time tó ń ṣe. Èèyàn kì í dàfojúdi kó wá ní ẹjọ́, ẹ má bínú, ẹ má lé mi. Àfojúdi ló dó, ìdókùdó ló dó. Wọ́n wá ń béèrè pé ta ló record yín? Pẹ̀lú ohun tá a wò yẹn, Mary Gold ó lè má record yín, bó dà pé òun ló burst yín out of anger, àbí kó lẹ́ni tí ó ń type tó ń sọ fún pé ọmọ aṣẹ̀gbádùn ara wa mi Lande and Baba T ó kọjá bẹ́ẹ̀. Àwọn èèyàn ò pé, "Ah, Baba T, ìyàwó Lande." Wọn lọ gbé sọ fọ́kọ ẹ̀, ọkọ á pè Mary Gold. Ó lè má ṣe ní aburú tó bá tún fẹ́ gbọ́, tó bá fẹ́ cast yẹ. Ìgbà tó ń gba oògùn infection lọ́wọ́lọ́wọ́, tó dó èèyàn kan, tó sọ pé ó gbé èèyàn kan wá, ló yẹ kó ti cast yẹ fún ọkọ ẹ̀. Kọ́kọ́ ẹ̀ ti wá ká ẹ mọ́ ní during time tó ń gba oògùn infection yẹn gangan, tó ń gba tọ́nà treat yẹ. Ọkọ cast ẹ because ó sì fẹ́ máa lo as groupie partner. Ọ̀rọ̀ yín jọ yéra yín. Ọ̀rẹ́ òun yẹ ọ̀rẹ́ àkóbá ni òkè ń yára wọn. Bad influence ló jẹ́ around you, ìwọ náà dẹ̀ jẹ́ bad influence around her. Kóun náà bá lọ́kọ sílé dọ̀la, ó máa máa ṣáṣẹ́ ní around ọkọ ẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe é. Ìwà jọ wà ọmọdé òun ló ń jẹ́ ọ̀rẹ́ jọ rẹ̀.
Iwájú ọ̀wà ló ń jọ̀rẹ́ ń jọ̀rẹ́, ó ti jọ mọ́ yẹn lára. Ẹ ti jọ ń ṣe tipẹ́, ẹ̀dẹ̀ ń rówó díẹ̀. Bàbá tí náà gbádùn cruise yín, ẹ gbàgbé kẹ́ máa wádìí ẹni tó ṣe, ẹni tí ò ṣe kiri. The fact remains pé àjọba gbogbo yín nínú mess yìí nígbà tẹ́ gbé ọ̀rọ̀ yín wá, kò sí kankan nu yín tẹ́ sọ pé ẹ mọ̀gbà tó wọ yín wọ yàrá yẹn o. Mary Gold sọ pé òun àti ṣé driver Bàbá Tee kọ́ ni ó láwọn lọ rọtí. Ibo ni wọ́n wà? Ó wà nù ilé pẹ̀lú Bàbá Tee nígbà tó ń lọ ra ọtí. Ṣé ìyàwó oníyàwó, ìyàwó ilé tó sọ pé ò rí Bàbá Tee rí, ò mọ Bàbá Tee, ṣé ó yẹ kó what is pé ọ̀rẹ́ ẹ̀ mú ẹ lọ́bì kan, ó wá fi ẹ́ lẹ̀ pẹ̀lú ẹni tẹ́ ẹ lọ kí, òun àti driver wa sọ pé wọ́n excuse yín ni? Bóyá o ti kọ́kọ́ jẹ round one, round two, round three sí ara, ó dùn mọ́ ẹ dáadáa kan tó dé, ẹ tún ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ truth or dare game tó o nífẹ̀ẹ́ sí ni dára. Ó mọ̀ọ́mọ̀ ṣe ni ọmọ tó lùzù ní ẹ jẹ́ kójú máa tiẹ̀ ṣe rí. Nǹkan burúkú ni kéèyàn ṣe nǹkan ìtìjú, kéèyàn má wàá mójú pàdé. Àti ríru wọn bẹ̀rẹ̀ rẹpẹtẹ, ìyàwó ilé alágbèrè tí wọ́n ṣe nǹkan ọ̀dọ̀ tí nǹkan ìtìjú tí wọ́n dẹ̀ tún gbé wá bọ́tẹ́ jẹ́jẹ́ kẹ́yìn kọ̀ọ̀kan díẹ̀díẹ̀ kẹ́tì ẹ̀ máa yára yín brain, kẹ́ máa sún sẹ́yìn. Tó bá jẹ́ pé modeling ló ń ṣe ń sí, kó máa ṣe ní wòwò, kódà kó máa ṣí ọmú ara ẹ̀, kó ṣóbù ara ẹ̀, kó ẹ pé owó ló ń jáde fún ẹ bẹ́ẹ̀, kò ní í ṣe pẹ̀lú ọkùnrin, ọkùnrin kan náà ká ẹ mọ́. It is still better. Modeling ni ayé sọ pé ó ń ṣiṣẹ́ ni, ó ń gbowó ẹ̀. Àwọn èèyàn ló ń fáwọn model tó ń ṣe nudity model. Wọn ò ní pa ẹ́ nírò ẹni bọ̀, wọ́n ká ẹ ìyàwó létò ń dòdòkúdò pẹ̀lú ọkùnrin míì àti ọ̀rẹ́ ẹ̀, ẹ̀ ń ṣe groupie. Ọkọ ẹ cite a lot of incidences here and there tó ti ń ṣe. Ó jẹ́ nǹkan àdójútì fún women folks. Let your conscience guide you in everything you do. Tó bá kúrò ń bẹ̀ yẹn lè wà tó wá gba òbò kàsí yẹn, ẹ̀ tún lọ gbé ká. Kò ń jẹ́ kọ́kọ́ lérí ṣe wọ́n ń rọ́wọ́ yọ, ọwọ́ wọn ò nà sókè. Yes, ní gbogbo ọ̀nà, because bọ́kùnrin kan bá ṣáṣẹ́ yín tán, kìíní àbànà yẹn tún lọ gbé ká ọkọ lé. Àtẹni tó ń ṣáṣẹ́ ìyàwó lé, ẹ̀mí èmú náà ṣóyé. Ọ̀nà méjì ni òwò àgbèrè máa ń kú sí tíyàn bá jẹ́ ìyàwó lé àbọ̀kọ́lé. Ìyàwó lé tó bá ń ṣàgbèrè, tí ò bá pa ọkọ lé ẹ̀, á pa àlè. Bẹ́ẹ̀ náà ló ṣe wà fọkùnrin. Bó o bá pa làǹdẹ̀ ń jọ̀kan, wàá palè àbí kò para ẹ̀, toró ti wọ ẹlẹ́jẹ̀. Ó ń ṣe nǹkan tẹ́tí wa ò gbọ́ rí o. Àti gbọ́n pa sọ́msọ́m no be today. Níbi tí ọjọ́ orí tàwa yìí wà, láti ayé sísí làwa ti gbọ́n pa sọ́msọ́m. But tó o bá ṣe láì ṣe pé o wà married, kò sí anybody tó fẹ́ dá sí case bọ̀. Ó sọ̀rọ̀, ó dẹ̀ jẹ̀bi ọ̀rọ̀ tó sọ látẹnu ẹ̀ fún ara ẹ̀. Ó sọ̀rọ̀, ó jẹ̀bi. Ẹ jọ̀ọ́, mò ń wá, ó ní one very one tí mo tún wá tí Bàbá Tee ti sọ bí òun ṣe ṣáṣẹ́ wọn yẹn correct correct. There's a particular one I'm actually looking for tí Bàbá Tee sọ bí òun ṣe ṣá iṣẹ́ yín o. Kí lorúkọ ọmọ ìyàbúrò mi? Tó bá rí, bá mi sọ sórí WhatsApp link yẹn gangan tí Bàbá Tee sọ pé oníkòbòkòbò ni ẹ. Ó sọ ń bẹ̀. Ń bọ̀ ó, ń dà ọ́ dára sí mi àbí kí náà ń pè é? Ó máa balẹ̀ ayé jẹ́ o.
Báwo ni dára sí mi? Ṣé wọ́n ní ìyàwó Làǹdẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Onídòkúdò, mò ń gbọ́ ẹ.
Yes ma. Ṣe rí bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀ from A to Z. Mi ì fẹ́ jáde wá síta láti wá sọ̀rọ̀ tẹ́lẹ̀. But at this point, I have to talk. Ṣe rí number one níbi torí ọ̀rọ̀ Mary Gold lèmi ṣe jáde o. Mi ì jáde torí ọ̀rọ̀ ọkọ mi o àbí.
Ṣùgbọ́n kò sì ń gbére lọ́kọ̀ ọ̀rọ̀ kọ ẹ.
Ó ti wà mí tẹ́lẹ̀ o.
Ẹ máa gbọ́ o.
Mi ì jáde torí ọ̀rọ̀ Làǹdẹ̀ bẹ́ẹ̀, torí ọ̀rọ̀ Mary Gold gangan ni mo ṣe jáde, then pẹ̀lú Bàbá Tee. Nígbà tí a máa lọ sọ́dọ̀ Bàbá Tee, kò kí n ṣe pé a lọ ṣe nǹkan kan ní side ọ̀dọ̀ Bàbá Tee o.
Mò ń bọ̀, mo ti rí.
Òtítọ́ ni mo fẹ́ kó sọ fún mi, ọkọ mi. Òtítọ́ ni kò sọ fún mi.
Nígbà tí a lọ sí ọ̀dọ̀ Bàbá Tee ní July, mi lè gbàgbé, Mary Gold fẹ́ ṣe launching ní August 2nd. Nǹkan tí Mary Gold sọ fún mi ni wípé òun fẹ́ pe Baba T fún MC.
Ṣé ẹ ti rí pé Bàbá tí rẹ̀
Tóun fẹ́ wípé òun fẹ́ kí Baba T bóun ṣe MC. Yes ma. Mi ò mọ Baba T rí. Wípé máa rí Baba T rí láyé mi, location kan ni mo ti pàdé wọn. Èmi àti wọn dẹ̀ kí n sọ̀rọ̀ because èmi máa wo Baba T bí ẹni tó ń rude. Tó mi kí n ta sí wọn. Ìgbà tí Mary Gold máa sọ fún mi pé òun fẹ́ lọ pe Baba T as MC, pé kí wọ́n bóun ṣe MC, wípé kí n tẹ̀lé òun, which is tó jẹ́ wípé everywhere tí Mary Gold yìí bá ń lọ nígbà tó fẹ́ ṣe program yẹn, kò síbi tí Mary Gold máa sọ pé òun fẹ́ lọ sí Láǹdẹ̀ ní sọ pé kí n tẹ̀lé this, wípé bóun àti Làǹdẹ̀ ṣe jọ close.
Ìyá máa gbọ́ lọ máa tán.
Òun àti Làǹdẹ̀ close gan. Now ó gbé mi lọ sọ́dọ̀ Baba T. Nígbà tá a dọ́dọ̀ Baba T, Baba T ò mọ orí èèyàn tí mo jẹ́. Baba T ò mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni mí. Ìgbà tá à ń lọ, Mary Gold sọ fún mi wípé òun ò fẹ́ jẹ́ kí Baba T mọ̀ pé òun mú èèyàn bọ̀, pé because Baba T ṣẹ̀ṣẹ̀ kó dé àdúgbò yẹn ni, wípé Baba T ò jẹ́ kí allow anybody, gbogbo àwọn industry people kí allow wọn
Oru Bàbá tí rude bọ̀, ó do ó gbé díẹ̀ lẹ̀ fún eventually.
Yes, Baba T ìdílé kò ṣe sọ fún mi. Ìgbà tí Baba T dẹ̀ rí mi, Baba T béèrè pé, "Ah ah, Mary Gold, ó sọ fún mi pé òun má lè jóbọ̀ wá sọ́dọ̀ mi." Ó dẹ̀ ní àyè má bínú pé ẹ àwa ṣe nǹkan bíbá yìí ni pé then mo fẹ́ ẹ ṣáà má wọlé, ẹ jẹ́ ká wọlé, a máa máa sọ̀rọ̀. Tí wọ́n dẹ̀ fi mú wa wọnú ilé ọ̀dọ̀ wọn. Ìgbà tá a dẹ̀ débẹ̀, Mary Gold sọ wípé òun fẹ́ mu ọtí. Bàbá, ẹ kálẹ́ mà, ẹ kálẹ́ everybody.
Báwo ni dára sí mi? Ṣé wọ́n ní ìyàwó Làǹdẹ̀?
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ ká tún pọ́ọ̀sì yẹn ń bẹ̀ yẹn. Ìyàwó ilé o lọ kíyàn, o ò débẹ̀ rí. Ẹ bá wọn, wọ́n mọ tìbọ̀, o lè tẹ́ rí sí i, o lè tẹ́ orí sí i láti sọ pé kẹ́ bẹ̀rẹ̀ game ọlọ́tí. Olóò like Baba T tẹ́lẹ̀, èèyàn tó like, àmọ́ o lè jókòó sórí okó ẹ̀, wọ́n lè ṣe doggy fún ẹ. Ó rí for the first time I like ẹ yẹn, o ò kọ́kọ́ jẹ́ kó reflect inú ìwà ẹ, kó ta kété bí ọmọ tó níláárí, bí ọmọ tó wá láti léèrè pé ẹjọ́ o kò maintain steez ẹ̀ gẹ́gẹ́ bó sọ pé o máa ń feel fún, o máa ń disgust ẹ pé o like ẹ tó ló dà pé ó rude. Láàárín ọjọ́ kan yẹn náà, ó dẹ̀ gba pátá díẹ̀. Láàárín ọjọ́ kan yẹn, "I dare you to remove your bra." Bí eré bí eré, ọ̀rẹ́ ẹ̀ kúnlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní mú kó. "I dare you to jókòó léṣo Baba T." Bí eré bí eré, ó jókòó sórí ọkọ̀ tí ò ń ṣọkọ̀ tiẹ̀. Ọkọ̀ ni mo mí ni o, mọ́tò káfẹ́ ikú. Ó bẹ̀rẹ̀ sí ní wọ òun roll steering ni. Wọ́n ní kó o kẹ̀yìn doggy, kó ṣe doggy. Nígbà tó ti rí i pé game yẹn ti ń heat up, ó sọ pé, "I don't care what I stand to gain or if I lose. I'm sorry, I have my dignity, my own pride as a housewife, somebody's housewife to protect." You went ahead and got yourself involved in virtually all the phases of the game. Wọ́n bá ní kẹ́ bọ́ pátá, I dare you, ẹ̀ bọ́ pátá. I dare Baba T to gbókó jáde, ó gbé jáde lójú ẹ̀, ò sábọ́tà. Oh, I dare you, my friend, to suck on his dick. She did, and you did not run away. You did not excuse yourself. Bí ọmọ tó ní bíbí ire ṣínpín díẹ̀ at least lára. Everything they did happened in your presence. You also participated. Ó dẹ̀ fẹ́ káyé gbọ́rọ̀ ẹ̀. Ìyá yín pè ẹ́ bíbá ẹ̀ sìn, ó ló ní ìdòkúdò, ó ní yes ma. Ṣó o rí kó dáhùn sí pé gbàtẹ́ sábọ̀dù pé ẹ pé onídòkúdò, ó dáhùn, ó ní yes ma.
Ah, I did doggy. There's no, kò sí point àti máa parọ́ ní time ibi táwọn
Lọ́rọ̀ kan ṣá, wọ́n á gbá ẹ ní game nínú ilé ẹ̀já máa sọ.
Yes, wọ́n gbá mi ní game nulẹ̀.
Ṣùgbọ́n?
Now, kí ló wá ṣẹlẹ̀? So bẹ́ẹ̀ni báyìí ṣe truth or dare yẹn, a ṣe ń ṣe lọ tẹ́ ẹ̀, mo wá fẹ́ lọ mú nǹkan nu mọ́tò.
Damn it.
Mo báyìí, mo kàn gbọ́ tí méjì sọ pé ó dà pé Bàbá T ti mọ̀. Ah, Bàbá T ti mọ̀ kí ni? Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti feel somehow. Mo wá lọ bá, mo ní wọ́ kí ni Bàbá T mọ̀ Mary? Mo lọ nífun lọ nífun, mo pẹ́sítàì pẹ́sítàì. Ó wá ní à pé kí n má bínú pé ìyàwó Làǹdẹ̀ rè é. Mo ní kí ló sọ? Ó ní ìyàwó Làǹdẹ̀ ni, pé nǹkan tó ń sọ yẹn gbọ́dọ̀ pé mo ti mọ̀ pé kí n má bínú.
Pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Kí lẹ wí?
Tó lè búra sí pé o mọ̀ pé ìyàwó Làǹdẹ̀ ni.
Yes now, ló mú wálé mi, mo lè búra sí lẹ́niwẹ̀ẹ́.
Kò sọ fún mi pé òun mú yàn gan bọ̀. Kò dẹ̀ introduce ẹ̀ sí mi as ìyàwó Làǹdẹ̀. I swear to my living God. So èmi gangan fúnra mi mo ká. So ó wá sọ fún mi pé, ah, ìyàwó Làǹdẹ̀ ni. Mo ní wá ibẹ̀ yẹn, mo ti mọ̀ pé mo ti wọ̀ ọ́. So láti ìjọ yẹn báyìí, ah, tó bá pè mí báyìí, mo máa gbọ̀n ni. Ó lè lóun fẹ́ jẹ pizza, ó lè lóun fẹ́.
Jẹta nìyẹn, ṣé Mary àbí?
As in Mary Gold.
Can you imagine?
Mary Gold. Ó smart débi pé ẹ tó bá ti wọnú net ẹ kò lè bọ́ mọ́ láyé.
Kábíyèsí.
Àwọn máa pẹ̀ kó fẹ́ jẹ pizza, kó wọ́n dẹ̀ kó ṣe gbogbo.
Yes, ó máa ní kí Dára pè mí bóun fẹ́ jẹ pizza.
Ṣé ìwọ kò Mary record yín? Torí mo bè lọ́wọ́ Làǹdẹ̀, ó lóun.
Ẹ máa gbọ́ sẹ́, ó máa ní kí Dára, èmi ò mọ̀, ó máa kàn ní Dára kan sọ fún mi pé.
Ó ní doggy lẹ ṣe nínú kitchen. Tó possible kí Dára lọ bọ́kọ ẹ̀ kó sọ pé òun ṣẹ̀ṣẹ̀ ṣe doggy nínú kitchen. Mo níta lórí record ẹ̀, ó ní ẹ̀ má worry, of course. Ẹ̀yin mélòó lẹ wà nínú ilé?
No, kò ní ìdí pé anybody hide anything. Ṣé mo nǹkan tí mo ṣe ní, mummy? Ṣé mo nǹkan tí mo ṣe ní? Mo challenge ìjọba Làǹdẹ̀ pé kó provide evidence. Mo believe pé ìjọba Làǹdẹ̀ ló rán Mary wá pé kó wá fi ìyàwó ẹ̀ set me up nínú ilé mi.
Báwo?
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn lẹ́nu ẹ̀? Olóko dógidọ́pẹ́, kò sí bíbí rẹ lára ẹ rárá. Nollywood actor, báwo lẹni tó dóyàwó ẹ̀ máa wá lajú ẹ̀ lẹ́wàá tuntun dó? Ó mọ̀ pé àti rán Mary láti wá fi Dára set up, ó ń tẹ́ ojú ọmọkùnrin ẹ̀ mọ́lẹ̀ gan nìyẹn. Á tún wá gbé his own supposed pussy, òbó títí ẹ̀ tó yẹ kó jẹ́ òbó personalize òbó tó máa dóbò ìyàwó ẹ̀, á tún wá sọ fún Mary pé tún lọ bá mi, knowing the kind of person tí wọ́n jẹ́, pé ṣáṣẹ́ ó jísòro anybody. Á wá gbé ìyàwó lé ẹ̀ again lẹ́yìn tó ti establish truth yẹn pé ẹ̀ gbogbo yín bára yín sùn. Á tún wá ní pé kó wá fi set ẹ̀ up. Kí làwọn wà tó wò tó wà suspicious sí Láǹdẹ̀ tó fi máa jẹ́ ìyàwó lé ló máa gbé wá? If you gave us the impression that you met her for the first time, oh, mọ̀ rí tẹ́lẹ̀, Mary Gold ló gbé wá, what do you think would make, what could have created that kind of suspicion fún Láǹdẹ̀ láti sọ pé kóun tún fi try ẹ̀ lẹ́lẹ́ǹkejì? We are not stupid. It doesn't look like any of you's first time. Seriously. Ẹ tẹ ojú Láǹdẹ̀, ẹ use ẹ, ẹ bà ojú ẹ jẹ́, ẹ pò mẹ́rọ̀fọ̀. Àmọ́ adóniláyà ti wọ bàbá tí ò jẹ̀bi. Kò ń ṣèní láti ń rí fídíò ẹ̀ tó ń trend pẹ̀lú àwọn oríṣiríṣi obìnrin story, and that's why you need to go and hide your face somewhere. No, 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 we are not stupid. Ó kíyàwó lé oníyàwó lé mọ́lẹ̀, odò ń dòkúdò, ó ṣe ní wùdó kà. Ọmọ yẹn náà wá jẹ́ onídòkúdò tí kò mọ̀ pé okó kan là kì í dó. Ẹ má fi lọ wá àmọ̀jẹ gbogbo sórí gbogbo yín kò ṣe kí ni, kò jọra, kò jọra. Ẹ mọ̀ọ́mọ̀ ṣera yín bẹ́ẹ̀ ni, nítorí Làǹdẹ̀ expose gbogbo yín, ó dẹ̀ nail kíní yẹn mọ́ orí ọ̀rẹ́ ẹ̀ sọ pé, ọ̀rẹ́ ẹ̀ sọ pé òun lẹ ṣe ń wá way out. Ẹ wá create another narrative, ẹ create another narrative láti lè check point tí Làǹdẹ̀ make. Bẹ́ẹ̀ ni, it's because Lande's video went viral. Ordinarily, let me tell you, if you are èèyàn tó jẹ́ pé o ní moral principle, tó jẹ́ ẹni tẹ́ pé òun ṣí òkú ẹ̀ anyhow, wàá sọ fún ọmọ Mary Gold, ó yẹ kí o ní text message tó máa wà backdated to the time of the incident, tó máa send ẹ̀ sí pé, "Don't you ever in your life bring this lady to me again." Àbí kó sọ pé, "How come you did not tell me this is Lande's wife? You didn't tell me before." There was nothing like that between you and Mary Gold. It was after they came the first time, knowing pé ìyàwó Lande ló ń dó, ó ní wọ́n tún wá béèrè owó pizza. Ó rúnjú pọ̀ bàbá tí ó sọ fún wọn pé okú ẹ̀ ò ti wá di national cake tí gbogbo wọn ń gé tó ń jẹ. Gbogbo òbò tó bá kọjá, gbígbẹ ni, rírọ̀ ni, ọ̀fọ̀rọ̀ ni, jíjẹ ni fún wọn náà. Aláǹtí ni, ọmọdé ni, jíjẹ ni fún wọn náà. Ìyàwó lé ní ọ̀ṣọ́rọ̀ adélébọ̀ ni o, jíjẹ ni. Dálé mọṣú ni o, jíjẹ ni. Wo ohun tó ń sọ. Gbogbo yín lẹ mọ̀ pé ọmọ yìí, ọmọ kárílé yìí, ìyàwó Làǹdẹ̀ ni. Kárílé ni, kárílé.
Bọ́ọ̀rẹ́ tiẹ̀ náà bá wá bọ́ bá truth and dare, ìyẹn náà àtúnjẹ́ ń bẹ̀ láradára. Yes, ó kàn ń fìyàwó lẹ́yìn bójú ni. Ó lè ti rí i pé irú Làǹdẹ̀ nìkan ló lè lose, tóun máa ríru iṣẹ́ yẹn ṣámọ́ lára. Tó bá fẹ́ ọkùnrin tó burú bíi títí wọ Bàbá Tí, ó lè má rírú ẹ̀ ṣe láṣegbé. Ó rí i pé ara Làǹdẹ̀ ó máa gba àwọn gbàkúgbà kan, kò ní challenge òun. Ibo lòun ti ń bọ̀? Tóun bá ti lóun lọ́dọ̀ Mary kinní kan, òun lọ́bẹ̀ náà nìyẹn. So ọ̀rọ̀ yín ò jọra bó jẹ́ ká tún gbọ́ síwájú díẹ̀ sí i. Ẹ̀yin lẹ́yìn sọ àwọn ń dání o.
Ẹ tí get because báwo ni wọ́n ṣe mọ̀ a ṣe truth or dare?
Truth or dare.
Mi ò rí rí láti 5 years.
Fáwọn àgbàlagbà.
But báwo ló ṣe mọ̀ pé a ṣe truth or dare?
Kábíyèsí.
Pẹ̀lú ẹni tó introduce sí mi.
Ẹ kó lè má ṣòun ló set ẹ̀ up. Iṣẹ́ yẹn bí àtìta ló ti wá òkè, I don't know.
Ah, mummy, láíláí, mummy.
Mary ti fẹ́ Láǹdẹ̀rì kó tó gbé ọ̀rẹ́ ẹ̀ fún.
Mummy, láíláí, ta ló wà ń bẹ̀ pa ṣe truth or dare? Mary ló wà láàrin wa lọ. Then ó tún parọ́ lórí interview tó ṣe. Ṣe bọ́rọ̀ tó sọ tó fẹ́ kí n má sọ ni mo ti sọ yìí. Ó ń parọ́ lórí interview tó ṣe. Ó ní pé ẹ, ìjọ yẹn o, àwọn òun wá sùn kitchen. Kitchen wèrè wo ló sùn? Truth or dare, everything ended in the kitchen. Ó dẹ̀ lọ sùn sínú yàrá for a long time. Ó dẹ̀ lọ, àwọn méjèèjì dẹ̀ lọ, wọn ò sùn lé mi mọ́jú.
Ẹ fi sọ̀rọ̀, whatever happens in Liverpool ends there in Liverpool, but unfortunately títí yóò end in Vegas. Ó tú síta, àṣírí tútọ́ pòó. Mo láìkẹ́ torí òkúkú ọmọ gbòòrò ní wọ́n tí ó fọ́ ojú gbogbo ẹ̀ pé kànáà kíkú má jẹ sèse ká fi ṣàwádànù pé jẹ́ ká kúkú jẹ́wọ́ pé ẹ̀yin méjèèjì mo ṣe. Ó dẹ̀ ya mú òun náà lẹ́sẹ̀kẹsẹ̀. Ó ya ti Mary Gold bọ́ pé òkè, ẹ jẹ́ ká kúkú sọ kitchen láti bẹ̀rẹ̀ ìrìn àjò. Kitchen náà la end ẹ̀ síbi ìrìn àjò Pharaoh. Ó end ẹ̀, it started there, it end there. Èyí tó máa ṣoríṣorí, èyí tó máa jókòó léṣo jókòó léṣo, èyí tó máa ride ride. Ẹ gbàgbé game yẹn gbà tẹ́ ṣe tán group tí yín pé bọ̀ kéèyàn kan wá ṣe bíi saint, kéèyàn kan lòun fẹ́ yọra òun nìwọ lòdì sínsìn pé ó rí pé ó ti bọ́ọ̀sì yín, ẹ ti cast. Làǹdẹ́ ti mọ̀ pé aráalé ló ń dóyàwó òun, okó ilé, okó ẹ̀kúlé ló ń jẹ, iṣẹ́ inú ilé ló ń ṣá.
Mi mọ ẹni tó rán Mary wá sínú ilé mi láti wá force mi, láti purọ́ fún mi first pé What's it called?
Force ẹ báwo?
Dara content creator ni one.
Àlàyé pos drop it there, jábọ́ ń bẹ. Force ẹ báwo? Ọmọ má lóró ohun yẹn mọ́. Force ẹ báwo? Ìwọ ròbó ni ìyàwó ọ̀rẹ́ ẹ ní industry lèkì ẹ mọ́lẹ̀ kó force ẹ kó má já rẹ pé this one aborúkọ mi jẹ́. Jábọ́ ń bẹ̀, má fi lọ wá mọ́ jẹ́ mi láìkẹ́ ẹ̀rọ ọ̀rọ̀ wo nìyí. Ta ló rán Mary Gold wá? Ó ti mọ̀ pé wọ́n regular customer dáadáa ni wọ́n náà ló lè ṣeré irú ẹ̀. Wọ́n fẹ́ high ẹjọ́ high ẹ̀dẹ̀ mọ́ ẹni tẹ́ pé tẹ́ bá high, ọmọ tó lè dẹ́ lóhùn, tó lè jù sí ẹ bó ṣe kó lè máa hàn bó ṣe ń jù. Àwọn náà mọ̀ pé ọ̀nà lè hàn báwọn ṣe ń jù sí ẹ. Ẹjọ́ múra yín groupie. Má sọ pé anybody yẹn no be cover up o. Boy, stop it. Force ẹ báwo? Wọ́n jẹ́ ròbó ni. A man in his forties. Wọn ọ̀rọ̀ ẹ lọ́tí, wọn ò ju oògùn sínú ọtí ẹ, wọn ò sọ nǹkan sínú omi fún ẹ. Òun sọ pé àà mi like ẹnu àwẹ̀ la wà, má yẹ ká sọ̀rọ̀ tán o. Bàbá tí mi like ọmọ ayé ni ẹ. Stop it. Wọn force ẹ. Ìhun tó wá látinú ẹ tó mú ẹ ló ṣe. Dára ló nídòkúdò òun lọmọkọ́mọ, because tí ò bá ń ṣe òbò ìyàwó colleague ẹ ló dó ń sìn, ó máa lọ do free náà ló máa ṣe bẹ́ẹ̀. Ó ṣe tó kọ́ anybody kò bá ṣe group ibẹ̀ ṣe ń jayé yín nìyẹn, kọ́ wàhálà títí yín bọ̀ pé oníyàwó ké bọ́ta pé ẹgbàá wò ẹ̀ ń rẹ́wọ̀n jẹ́ dẹ̀ fẹ́ kóun sì keep Dára síyàwó káyé gbà òun lọ́wọ́ Dára. Òun ló ṣe di pé gbogbo wa àwa ganu tì, aganu sí, aganu mọ́. Ṣó ti yé ẹ? Wọ́n má fún wa nílùú lámbà burúkú DJ YK sọ́ọ̀lẹ̀ yẹn mọ́ pé wọ́n force ẹ̀ báwo. Which kind talk? Stop it.
Two tájọ lọ ra smoke tá a padà gbà tèmi ò mọ̀. Tí n bá mọ̀, màmá hide ẹ̀ ní hide ẹ̀ náà. Mo tún tọ́jú inú mọ́tò kan nígbà tí mo fẹ́ ra nǹkan.
Ẹ ti high.
No, mi ò high o. Tí bá mi ò high mọ́ mi, mo mọ tí mò ń sọ o.
Ẹ bọ̀ tẹ.
Smoke normal normal ní fáwọn ilé ọmọ ayé ni wọ́n orí títì náà wà. Ó ní àwọn kọ́kọ́ lọ ra smoke. Ojú lásán ò ṣeé ṣe wèrè láti ilẹ̀. Ẹni máa fọ́ṣẹ́ oníjàgbàjàgbà jábújábú kí gbogbo ẹ̀ jápọ̀ mọ́ra wọn. Ẹ lè fojú lásán ṣe wèrè. Ẹ kọ́kọ́ lọ ra smoke, ẹ fi mọ́rò tí loud, ẹ gbé loud sẹ́gbẹ̀ẹ́ skunk, everything, ẹ balance ẹ up. Ẹ wá ń lo ṣọ̀tí ṣọ̀tí kọ̀ọ̀kan, ẹ fi ń tì truth or dare, truth or dare.
Láti ibẹ̀ náà, gbogbo ara ti máa ó ti yé yín. Stage play ni gbogbo yín ṣe, eré orí ìtàgé ni.
Tí wọ́n bá ti máa ṣe threesome tẹ́lẹ̀, kí ló tó yọ okó lójú Mary?
Ìyá yín béèrè.
Because Mary wà o, so kò ní kò ń ṣe
For you láti lè ní confidence láti gbé odidi ọmọkùnrin ẹ jáde, tán bá pè ní bàbá somebody, táwọn ọmọ ẹ bá ká ẹ mọ́nú yàrá yẹn, irú mọ́ role model wo ló jẹ́ fáwọn ọmọ ẹ pé bàbá àwọn wà ní wòwò láàrin obìnrin méjì? Ṣáwọn kankan wà tí wọ́n máa ń ṣe tí wọ́n máa wà proud of wa? Àwọn kan wà tí wọ́n máa ṣe tó kó máa bú dọ̀tí wá bá gbogbo ìtayẹ̀ bí èèyàn àti obìnrin tó ti fẹ́ rí o àti ìyá àwọn ọmọ ẹ o, tẹ́tàn bá gbọ́ pé èrò sì tó tiẹ̀ ń ṣe kiri wo, Ọlọ́run ló ní kó kúrò lọ́dọ̀ ẹ̀. Do you understand? Everybody ń build orúkọ, orúkọ tẹ̀dẹ̀ ti build débi pé òun gbáṣẹ́ MC, ó gbọ́dọ̀ lajú ẹ̀ lẹ̀ kó po mẹ́rọ̀fọ̀. Àwọn ẹlòmíì pàdé ẹ̀mí tí wọ́n máa gbéyàwó lé wọn sá fún ẹ because wọ́n ti rí pé olókòkò mọ́kọ̀ ni ẹ. Táwọn bá yọ ọmọ wèrè, ọmọ gọ́tà, ọmọ sọ́lẹ̀, ọmọ bẹ́ẹ̀, ìwọ ò ṣe ṣe bí ọkùnrin gidi kò withdraw pé tó bá fẹ́ jẹṣẹ́ àbàṣà ẹ, wàá sún síwájú, kò ní jẹ́yàwó èèyàn ẹ ní industry. Wàá tún gbọ́n sí tọmọ yẹn tún dáhùn pé òun sọ fún ẹ o.
threesome ni mo ṣe. Mary wà omi ìdó Mary sẹ, I swear to my living God.
Dé tó fi dó Mary tó fi fọwọ́ mú dára ọ̀rẹ́?
No, the truth or dare yẹn náà ẹyọ kan ni, kò ń ṣe pé continuous thing o.
Ṣe gbọ́?
Truth or dare.
Mary mú kó dára dóko, ìkan mú kó ìkan dóko, wọ́n sì fọmú ránṣẹ́, wọ́n fọmú ṣẹ̀sìn, wọ́n ti ṣí. Mary ti wà topless, ó ti wà ń wòwò, ó sì kúnlẹ̀ lollipop. Dára ṣe kí ni ìyẹn tẹ́ dára ẹ ti sojú ẹ̀ àti pé gbogbo ara ti ṣe kí ni adẹ̀sọ tó lóun mọ tí ó lọ tí ò kí ń pa òun kí wàá lọ kú ṣe ọtí ṣe fún ẹ, ó yẹ̀yẹ́ ẹ̀jẹ̀ àgbọ̀tán.
Kò ń ṣe pé continuous thing, ó kàn dare yẹn ẹyọ kan ni. That dog is one once, so another one, can you twerk? Can you slap your eyes?
Doggy is once.
Can you do that? Another one yẹn.
Jọ̀ọ́jọ̀jọ̀jọ̀jọ̀, àlàyé, kí ni ratio tó fi ń count that dog is once? Ṣé one àbí one round lomi lápapọ̀? Kí ló ń jẹ́ that dog is once? Ṣo swipe ẹ̀, ó dá padà ni? Kò tí ì yé wa o. Tó bá ti ń lo ohun orí street, máa fi clarity sí nítorí àwọn ọmọ òtí. Ó sọ pé that doggy is even once. Kí ló ń jẹ́ once doggy? Ṣé one round as a whole ló mean àbò swipe in, swipe out? Ah, mi ò gbélé rí o. Ẹ jẹ́ àárín yẹn ò yé wa. Ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ àgbọ́ bíi that dog is once padà. Mi mọ̀ ṣé swipe in, swipe out bí ìgbà tí yàn ọ̀nà káàdì ike owó ẹ àbí lápapọ̀ game ẹ̀ round one ló fi jò. Má bínú, mi ìjà bẹ́ẹ̀ yẹn o.
Ọ̀rọ̀ yẹn tún ṣe yẹn náà.
Another one, can you slap your eyes? Can you as in twerk? Can you dance?
Àní ní sùúrù, ṣàlàyé doggies once yẹn fún
Wọ́n gbà tí mo fẹ́ ra nǹkan.
Ẹ ti high.
No, mi ò háyò o. Tí bá mi ò háyò mọ́ mi, mo mọ tí mo sọ o.
Ẹ bọ̀ Threesome tẹ́lẹ̀, kí ló tó yọ okó lójú Mary láti dó dára?
Kò yé mi ní Rónkẹ́. A good question, ya wọn.
O. So kò ní kò ń ṣe threesome ni mo ṣe. Mary wa omi ìdó Mary sẹ, I swear to my living God.
Dé tó fi dó Mary tó fi fọwọ́ mú dára ọ̀rẹ́?
No, the truth or dare yẹn náà ẹyọ kan ni, kò ń ṣe pé continuous thing o.
No, Mary regular customer ẹni, o ti jẹṣẹ́ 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 àjẹkù ẹni eléyìí, bóyá ṣe ṣì ń dùn mọ́ ẹ lọ́wọ́lọ́wọ́, sì ó ti yé ẹ àbí ṣó mọ̀ pé nǹkan míì, mo ti rí oríṣiríṣi nǹkan tó máa ń táwọn èèyàn máa ń fantasize lé lórí. Perhaps nǹkan tó máa ń dùn mọ́ ẹnu tó ti yẹ tó máa ń tí kò fancy ẹ ni pé kò jẹṣẹ́ ìyàwó pàdé ẹ̀, ìyá ẹni tó mọ́kọ ẹ̀, bóyá o ti fojú sáìsì ọkọ ẹ̀ pé á jẹ́ wo bí ṣe máa múrò ọmọ ìkí máa dóńdòkúdò láǹdẹ̀ ò lè ṣerú iṣẹ́ yìí. Nǹkan kan ló máa wà lórí ẹ̀ ló ṣe jẹ́ pé o paṣẹ regular customer ẹ̀ tì, o wá bounce sí orí ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ ìyàwó colleague in industry ẹ̀. Ah, ó dáa.
Dare yẹn ẹyọ kan ni. That dog is one once, so another one, can you twerk? Can you slap your
Ẹjọ́, ta ló lè pè wọlé kẹ́ advice mi? Kí ló ń jẹ́ that dog is once? Òyìnbó yẹn ò yé mi. Kí ló ń jẹ́ that dog is once? Olótútù sọ yẹn, that dog. Mo dẹ̀ ń bí pé ṣé swipe in, swipe out ni? Ó ti yẹ tóun náà bá jókòó, tó bá kó jókòó ni, ó ti yẹ, lock and withdraw, enter and withdraw, àbí ẹyọ kan pé ẹjẹṣẹ́ yẹn as a round, ó satisfy ara ẹ̀ tán, one round, Thank you, Tèmítọ́pẹ́. Èèyàn kan ti dá, ó ní one round ló ń jẹ́ bẹ́ẹ̀.
Can you do that? Another one yẹn.
Ọ̀tọ̀ yẹn tún ṣe yẹn náà.
Another one, can you slap your eyes? Can you as in twerk? Can you dance? So ti nǹkan tó ṣẹlẹ̀ lèmi sọ fún yín yẹn. Quickie yẹn yọ kan ni.
Bàtà àbí kí ló sọ, can you slap my eye? Ẹ kó
Kò sọkùnrin mi ń bẹ, àwọn obìnrin méjì, èyí tó jẹ́ ìyàwó irú eré wo, irú ìyàwó Làǹdẹ̀. Ìyàwó Làǹdẹ̀ ló useless jù láàrin gbogbo yín, òun ló jẹ̀bi gbó. Bàbá tí ò jẹ̀bi púpọ̀ mọ̀ kí mò ń tún sọ fún ẹ. Sórí ibi tó jẹ̀bi sí ni pé ó sọmọlúàbí ẹnu. You are meant to be a role model ní Nollywood industry. Àwọn ibì kan wà kò yẹ kan bá ẹ bẹ̀ bó sórí pé ó ṣàṣẹ ìyàwó èèyàn yẹn. Adóniláyà ò jẹ̀bi, aya wọn ló ń dòdòkúdò, ló lùs, òun ló lùs. But now, ọmọ tó rírí, obìnrin tó rírí, ẹ kò déédéé bẹ̀rẹ̀ game truth or dare, slap my ass. Ó sọ ń bíbà, ó ní o spank ass yẹ, ass ìyàwó oníyàwó. Tọmọ náà bá lose ṣó tẹ́ pé kánú yín, ẹ lè ro ọwọ́ fún kejì ni kò bá má débi bóyá bó ṣe ń jù sí ẹ, kó máa sún, kó máa sún pé irú ọmọ tó máa kọ̀ọ̀sẹ̀ nírú dọ̀tí. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ, wọ́n á ní pé ihun tó bá yẹ kó ṣe ni lófò lọ́la, bó bá rọra ṣí ní fìrà ká dúpẹ́ ni kéèyàn fi kẹ́kọ̀ọ́. Ó lájú ẹ lè jẹ́ kó ọmọ yìí ba ojú ẹ jẹ́, kó ba àwọn orúkọ tẹ́ ẹ ti lò jẹ́. Àwọn ọ̀rẹ́ ẹ sì máa wà pẹ̀lú ẹ, wá máa gbéyàwó wọn sápò nídòkúdò ní ẹ ò ní control.
A lè sọ fún kẹ̀yẹ pé ẹ máa gbọ́, a sọ fún kẹ̀yẹ pé I dare you to spank your ass and moan. You know, give us a ringing tone. So oríṣiríṣi ló wà ní truth or dare.
Wá slap ìdí tiẹ̀ nígbà tó ń ṣe.
No, ó kàn sọ fún Dára pé òun díẹ̀ Pé kó moan, like pé òun kó fún òun ní ringtone ẹ̀.
Ilé bẹ́ẹ̀ question wèrè nìyẹn ó ṣì.
So ó tún ní kó spank ass ẹ̀, ó díẹ̀ náà bẹ́ẹ̀. So ó dẹ̀ mọtí bó ṣe end nìyẹn.
Mi ò máa gbọ́rú game burúkú yìí o.
So bàtó dẹ̀ end, wọ́n lọ. Irọ́ ló ń pa pé òun sun kitchen, blunter lie.
Kí ló ń jẹ́ blunter lie?
Òkè ó dà pé níwà àti
Kí ló ń jẹ́ blunter lie? Okay, blunter, okay, hold on. Nígbà tí Dára tó lóun ò mọ̀ ń pa ẹ̀, odidi ìyàwó lé tán ní kẹ́ máa ṣeré gbádìgbádì tọkọlọkọ, ibì kan náà ló ti ń bẹ̀rẹ̀. Ẹni bá gbá ẹndì tó bá yá fọwọ́ fún ẹ lọ́mú nígbà tó yẹ dì tó dẹ̀ ṣe ń gbẹ ló ń rẹ́rìn kìṣìkìṣì. Gbogbo yín ti yó, kò sí under 25 nínú èyí tá à ń sọ yìí o. I doubt bóyá kọ̀ọ̀kan nu wọn yín wà tẹ́ jẹ́ under 30 o. Erékéré tẹ stage bí eré àwọn ó ti yé yín, eré orí ìtàgé gidi ni. Ẹ dẹ̀ execute ẹ, deliver beautifully. Bẹ́ẹ̀ bá deliver, báwo làwa ṣe fẹ́ kẹ́kọ̀ọ́? Báwo la ṣe máa fọ̀rọ̀ yín ṣàpèjúwe fẹ́ lòmí? Bàbá ti róbìnrin tó fẹ́ yarú Dára, Ọlọ́run má jẹ́ kí irú ọmọ bíi Dára yìí, ọmọ yìí Dára sí mi, ìyàwó Làǹdẹ̀, Ọlọ́run má jẹ́ kọ́mọ wá fi irú ẹ̀ ṣáyà. Mi ò gbà ládùúrà kẹ́bí mi mọrú ẹ̀ kó fi ṣàlè. Òun ṣọmọ tí wọ́n fi ń tọrọ ìyàwó fọmọ èèyàn. Bẹ́ẹ̀ ni ìwọ bàbá tí fúnra rẹ̀ tó bá ní kó tọrọ àlùbáríkà ìyàwó fún ara rẹ̀ láyé, kó tọrọ fáwọn ọmọ ẹ̀, ṣó lè fi irú Dára tọrọ? Má parọ́. Ṣó lè fi irú Dára tọrọ ìyàwó? Ṣó lè tọrọ irú ẹ̀ fáwọn ọmọ ẹ̀ pé irú wọn ni kán pàdé níyàwó láyé?
Ẹ máa gbọ́ truth or dare. Ṣé ń gbọ́? Báyìí ṣe truth or dare tán, gbogbo ètò ń sọ yẹn, ó kàn fabricate irọ́ ni. Báyìí ṣe truth or dare yẹn tán ló lọ, wọ́n rest, wọ́n sùn bóyá for a while, wọ́n dẹ̀ lọ. Kò sùn lé mi mọ́jú.
Ṣáà má wọ́n ní kó má truth or dare pẹ̀lú yẹ̀wé o, má truth or dare pẹ̀lẹ́ sábọ̀ tó bá ṣeré kéré á jẹ́ tán ló yẹ rọ. Àwọn eléyìí náà mọ kókó kan náà kì í dò. Truth or dare pẹ̀lẹ́ sáwèrè, gbogbo eléyìí tó ń bá yín ṣeré, ó ń dẹmọ fún yín ni. Tó bá truth or dare pẹ̀lú yẹ̀wé tó ní kó la òbò, á là á fún ẹ lẹ́yìn ilẹ̀kùn, confirmed. Irú ìyá tó lè bírú Dára sí mi tó yẹ kó nawọ́ sí pé ìyá òun nìyẹn, kò mọ̀ pé kankan là kí n dò. Same same. Àjọ wà lára ẹ̀ ń jọ rẹ̀.
Fún yín ní kò sùn kitchen. So now, ohun tí mo wá ń wò, ṣé bí gbogbo nǹkan tó ń hide tí gbogbo wọn sọ ni.
Ṣé wọ́n ó discharge?
Ṣẹgbọ́n?
No, àmọ́ ní condom ni mo lò.
Ẹ ṣé wọ́n discharge sínú condom ní?
Ṣe gbọ́rọ̀ wèrè?
No, mi ò ti ṣá, mi ò kọ́ mo, èmi ó máa ń pẹ́ kémi tó kọ́ mo.
Ṣẹgbọ́n?
Wọ́n fi ìyàjọ ọmọ mi gan. Ó yá, mò ń gbọ́. Inú
Ẹ nísìnyí, ẹ̀sà wèrè sìn, ó ti secure information tó nídìí yẹn pé ó máa ń pẹ́ kó tó kàn. Mo jẹ́rìí ẹ̀, ojú bá po fírí, bó bá ká ẹ mọ́kànnà, ṣé bó sọ pé òkè ń tètè ṣe báyìí, ó yá sample lára òun, òun náà mọ kókó kan láàkí ń dò.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín pé ẹ rí jọ́ọ̀jì gidi. Bó bá jágbà rè ní ṣé á bí ẹ bó ṣe kéré sí lọ́mọ kó máa bí ẹ pé ṣo kọ́ọ̀mù, ṣo dà, ṣo lo kọ́ńdọ́ọ̀mù. Bẹ́ẹ̀ bá sọ gbọ́ ọ̀rọ̀ wèrè yìí tóhun tó sọ yẹn lásán in a delusion, ó lè gbé dídùn ẹ̀ jáde kó máa fi ọ̀rọ̀ yín, story yín, kó máa fi jáde. Ó ti ṣe rí 3 weeks ago. Ẹ mú fẹ́ profile àwọn èèyàn máa jù sí yín nínú inbox kẹwò bóyá yín live ìyá tó interview yín, ẹni tó lack moral principles, discipline láti lè condemn gbogbo ohun tẹ́ ẹ ṣe. Ó ń dùn mọ́ ní ẹni òfò lòun fúnra rẹ̀. Àmọ́ ìwọ fúnra rẹ̀ tó bá ní nínú gbogbo wọn, Bàbá Tí, ìwọ ló sì ní the biggest stake láàrin wọn. Ojú ẹ̀ jáde jojú làǹdẹ̀ lọ. O ti wọnú industry tipẹ́. Wò ó fún ara ẹ̀, gbé wò fún ara ẹ̀. Gbogbo ohun tó ṣiṣẹ́ fún, kò fẹ́ kó fọjọ́ kan bàjẹ́ nítorí ọ̀rọ̀ olóbòde. Kí lẹ̀ ń dóná òbò tẹ́ ẹ̀dùn tán? Àwọn ọmọ kan wà, alájálù ni wọ́n, alákòóbá ni wọ́n, olófo ni wọ́n, máa forí burúkú tí wọ́n wá bá tèèyàn jẹ́ ni ohun tán yàn ni.
Mi tó kọ́.
Òun lẹ ṣe gbọ́dọ̀ mọ àwọn òbò kan láti sọ no, kò sá fọ́fọ́ tì nítorí ohun tó build kò má. Bàbá Ìjẹ̀ṣà dà, wọ́n ti sìn dẹ́wọ̀n nítorí ọ̀rọ̀ òbò. Ṣé wò ó ní ròrí ni? Ìwọ nìkan ni àti rí fídíò ẹ̀rí káàkiri tó lọ. Ó bá tún yá, tó bá ń di lemọ́lemọ́, ayé àforúkọ àjàgà orúkọ tí ò ń ṣe títí ẹ̀kọ́ ẹ̀ lọ́rùn pé òun náà ní gbogbogbò lójú ayé. Má pe bọ̀bọ̀ yẹn wá síbẹ̀, má fún níṣẹ́ o. Àwọn tó ń ní nǹkan láti lose má ẹ̀kan bá títí ẹ jẹ́. Ọmọ ilé ìsìn kárí ilé ni ìyàwó sàrà ni.
Ọlọ́run ò ní jẹ́ n rí yẹn láyé.
Ó máa ń pẹ́.
Ó máa ń pẹ́ o, I stay longer. I won't lie to you.
Ó fàgó ní o mọ́ ń pẹ́.
Pause, pause. Jẹ́ kí n bèrè lọ́ra àwọn audience wa níbi tó sọ dé yẹn, torí ó ṣùpọ̀ àwọn ìbéèrè tá a máa béèrè, torí orí bí mo ṣe ṣe case ìyàwó ọba late Lámídì Adéyẹmí.
Ó ṣe case ìyàwó ọba kọ̀ọ̀kan náà bí ìwèrè náà ló ṣe ṣe ń bẹ̀ tó ń bi ọmọ yẹn pé ṣókó bàbá bàbá wọn ṣe gbá ṣókó. Ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ èèyàn tó lose, ọ̀rọ̀ èèyàn tó wà wayward, ọ̀rọ̀ tán gbọ́dọ̀ bá lẹ́nu àgbàlagbà òun ló lò bọ́, torí ọmọ yẹn náà ò ṣó ọmọlúàbí, which I told her here pé ọmọ tí bíbí ire bá wà lára ẹ̀, àwọn blogger kan wà tán bá gbé yín sórí kínní, ẹ má sọ wá torí pé ẹni ayé ẹ̀ ti bàjẹ́ lọ́rọ̀ wọn, àwọn náà kọ̀. Òun lèmi ń bẹ́. I stated the things that you have at stake out for you, you Baba T. Mi ò dẹ́lẹ́bi púpọ̀ because sori, I know the nature of men. Ọmọ tó bá present ara ẹ̀ cheap, ìgbà tó kì í ṣọkọ̀ bọ̀ láti dóná, àwọn náà gbéra wọn wá bẹ́ẹ̀ dídó ní ọba pé mẹ́fà. Àmọ́ ẹ jẹ́ ká padà sọ́dọ̀ ìyàwó lé tó gbé ìdíwáká adóniláyàmọ́. Ẹ jẹ́ ká gbẹ́bí padà sórí ẹ̀. Mo ti sọ pé títí o pọ̀ òun káṣí cruise ẹ pẹ̀lú wọn, either today or yesterday or ẹ ti ń ṣe tipẹ́, bó a fẹ́ gba story pé o ò mọ̀ bó ṣe ṣáṣẹ́. Àfi tó bá yẹ pé doggy ní ẹ̀pọ̀ bá kọ̀ ṣe pàdé ẹni ọmọ ní ojú ẹsẹ̀ ń bẹ̀, ó ti máa bẹ̀rẹ̀ sí ní bá ru ọmọ wọn. Ó kọ̀ bó pàdé èèyàn nínú bọ́ọ̀sì dídó ni, bó rí wọn lẹ́yìn Lexus boot dídó ni, bó pàdé wọn nínú hall. Àfi tó yẹ pé irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ ajá. Bọ́ tó bá jẹ́ pé èèyàn tó máa ń kọ́kọ́ study obìnrin, kẹwo súrẹ̀, kẹwo gbogbo ẹ̀kẹ́ tó bá sùn, ó lè sọ pé ọjọ́ kan tó rí dára nítorí truth or dare kò dẹ̀ ṣaṣẹ́ yẹn straight. No, it doesn't look like a new contract. Ah, ó dàbí iṣẹ́ tó ti pẹ́, iṣẹ́ ilé tipẹ́tipẹ́. E don tey. No be today.
Màá sọ bó bá ṣe rí. Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ sọ̀rọ̀ níbi tó sọ dé yẹn?
Ó ṣe ní Ọlọ́run.
MFM.
I greet everyone o.
Hello mama, èmi fẹ́ béèrè kan lọ Bàbá Tí.
Ẹ jẹ́ n wo jacket mi o.
Yes, ma'am.
Ó ń ṣàmì díẹ̀ o.
Ok Bàbá Tí, Mary Gold sọ wípé Dara ló sọ wípé òkòbó ni pé ló fi.
Irọ́ ló pa, false. Òun ló ṣe game sẹ́ ẹ̀ dára ọ̀sán kankan, òun ló
Ẹ ó ló sọ pé kò bọ́ àbí kí ni ìtumọ̀
Kò sọ bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀, ó purọ́.
Okay, Dara sọ bẹ́ẹ̀. Now mo tún fẹ́ béèrè kan, mo tún fẹ́ béèrè another thing.
Kò sọ bẹ́ẹ̀.
Now nígbà tí Mary Gold ń record, are you not aware she was recording?
No. Ó dà pé audio lórí record or whatever, so ó fi fóònù yẹn bóyá sórí table. Ọwọ́ làǹdẹ̀ láti máa béèrè source ẹni tó wá
Now I want to put this to you. Kò ń ṣe bí Làǹdẹ̀ ṣe mọ̀ ni wípé
Now ẹ jẹ́ ká ní sùúrù. It's getting cold here. A lady came in, I don't know who that lady is. Now let's go back. Ó dáhùn sí i pé ọ̀rọ̀ tó sọ tán sí lórí ọ̀rọ̀ Mary Gold, pé Mary Gold ló máa set you up àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Tó bá jẹ́ pé Marigold ló ti mọ̀ tipẹ́, your loyalty should be with Marigold and not the new girl that you claimed not to know. Ló máa dọ́gbọ́n side. It's because both of you, after being exposed, you have a lot to lose. Ìyàwó Lande being ìyàwó ilé, I'm sure kó wọn náà máa lọ́mọ kan bí kan tó like àbí ìyàwó tó gbé pamọ́ síbì kan l'abroad tí ò fẹ́ kó gbọ́rò nǹkan dọ̀tí báyìí. So that statement shows both of you were trying to protect your interests, your image. Ẹ fẹ́ kí ọmọ ti bí ọmọ kẹta yẹn tí wọ́n mọ̀ gangan tó yẹ kó jẹ́ èèyàn tiẹ̀, ẹ fẹ́ kó dust image yín down. Ó wá ń sọ ń sìn pé ọmọ yẹn, òun give impression bẹ́ẹ̀ pé ọmọ yẹn ni ò dáa. Ẹni yìí ń béèrè good question lọ́wọ́ ẹ̀ o.
Mary Gold ló máa padà. Màmá, mo fẹ́ sọ kankan. Mary Gold ló máa padà lọ sọ fún Làǹdẹ̀. Ó ní nǹkan tó fà já Mary Gold àti ìyàwó Làǹdẹ̀ tí wọ́n ti sọ síta o.
Òtútù mú bẹ́ẹ̀ ni.
Tí wọ́n tí sọ síta, ìjà làwọn méjì ń bára wọn jà tó fi wá fi social media, tó fi wá fi bá gẹ̀yẹn jà, tó fi lọ ń tú gbogbo àṣírí ẹ̀, tó fi lọ ń tú gbogbo àṣírí ẹ̀ fọ́kọ ẹ̀.
Olóògbé Làǹdẹ̀.
Tá bá wo Yá, tá bá wo màmá, gbogbo nǹkan tó ń sọ
dáadáa.
Gbogbo nǹkan tó ń sọ, ó tún díẹ̀ gẹ̀ yẹn pé
Kò díẹ̀ gẹ́ ọ̀ yẹn.
tí gẹ̀ yẹn bá bọ́ síta láti wá sọ̀rọ̀.
Marigold wà ń sáré.
Kò díẹ̀ ṣe rí àárín Marigold àti Dara, ẹ lè rí tán. Bàbá tí kò ní first group customer wọn, client wọn. Pẹ̀lú bọ́rọ̀ yẹn ṣe lọ yẹn, ìmùlẹ̀ dídó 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 òun ni Marigold àti Dara. Ọ̀rọ̀ ń jọ̀rẹ́, ìwà ń jọ̀wà ló ń jọ̀rẹ́ ń jọ̀rẹ́. Tẹ́ bá wò dáadáa, òun ni àwọn méjèèjì. It did not just start today. It did not just start with Baba T. Wọ́n máa láwọn client mi ń bò mí. Kò ń ṣe ẹjọ́ yẹn nìkan ló bẹ̀rẹ̀. So ẹ gbàgbé gbogbo pé Marigold lọ cast yẹ. There's a possibility kí wọ́n ní nǹkan kan tí wọ́n bóyá wọ́n ní disagreement, a bit of dispute, but you can tell pé ìyàwó Làǹdẹ̀, as soon as tó rí pé Làǹdẹ̀ ti bọ́tọ̀, ó ti ń fọ́lé òun lórí, ó ti ń plan another way round láti lè present another narrative fún wa, because ó mọ̀ pé Làǹdẹ̀ ọkọ òun mọ Marigold. Tó bá fa gbùrùgbùrù wọn fagbó, high possibility wà kí Marigold náà jẹ́wọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Tó bá fa gbùrù eléyìí sódì àfọ Bàbá T. This is the narrative. Ẹ jẹ́ ká yí dalẹ̀ lórí òun náà mú kó, because àmọ́ bóyá ó record wa o. You see, they are not sure. Baba T said it now pé òun ò mọ̀ kó ní Làǹdẹ̀ nìkan ló lè sọ̀rọ̀ fídíò tó wà lọ́wọ́ ẹ̀, because tí Marigold bá jẹ́ pàmí ń kú ọ̀rẹ́ ọmọ extent tó lọ láti fún wọn, láti cast gbogbo wọn. Ó lè like wọ Baba T gan kó jẹ́ pé bóyá ọlọ́run fi pé bóyá ó fẹ́ lọ máa jẹ́ṣẹ́ ọmọ tí bí jùgbà tó ní kíkan mú kó tó tẹ̀ṣẹ́ kan direct. Èwo ní gbogbo eléyìí mi ṣáà ni mo mú wá aṣáàjọ máa wà, èwo ló wá ń jẹṣẹ́ ju èmi lọ, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bí fún yẹn. Ìwọ náà lè wé iṣẹ́ wọn wò kó rí pé wọn eléyìí iṣẹ́ better, ó ti yẹ as per nígbà tó test wọn tán. O lè má fancy the first one tó kọ́kọ́ wá customer dáadáa nìyẹn, kó tún ṣí sórí ilé, kó wá wò pé òun sáfẹ́ eléjò òun kọ́ tó ti fẹ́ gbàgbé òun ni. Game burúkú ni. Ẹ rojọ́, ẹ̀dẹ̀ rojọ́ mọ́ra yín lẹ́sẹ̀, ẹ̀dẹ̀ rẹ́ra yín fàṣẹ pátápátá pẹ̀lẹ́jọ́ tẹ̀.
Send the request, mami.
Ok, ó ní tí bẹ́ẹ̀ bá bàtà láti wá sọ, ó ní òun máa sọ gbogbo nǹkan tó ṣe, gbogbo bó ṣe ń sọ gbogbo ọ̀rọ̀ yẹn ló ń exonerate rẹ̀, kò fi rẹ̀ sí ẹyọ kan. Àárọ̀ yìí ni mo ti fura sí pé pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ yìí,
Irọ́ ló pa gbogbo ẹ̀ o, ó bọ́ síta bíbá, irọ́ ló pa o.
nǹkan kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì tó fa jà, tó wá fi fìyẹn bá jà, torí they are both friends. Àwọn méjèèjì yẹn ọ̀rẹ́ ni wọ́n, bó ṣe jọ máa ń ba káàkiri nìyẹn. Gbogbo ètò ní 21 man ní ṣe kinní kan, òun ló padà lọ jíṣẹ́ fún Láǹdẹ̀ gbogbo àwọn ọkùnrin tó bá sùn.
Ó mọ̀mọ́ dalẹ̀ torí ẹ̀ Wọ́n ló send request, mo ti drop èèyàn kan.
Ó mọ̀mọ́ ṣe. Ó mọ̀mọ́ ṣe ni. So Baba T, do not believe, do not just have it in your mind that Làǹdẹ̀ ló rán ìyàwó ẹ̀ wá.
Ma?
Irọ́. Mary Gold Mary Gold àti ọ̀rẹ́ ẹ̀ lọ́jọ́ ń jà.
Ẹ máa gbọ́ mà. Ẹ máa gbọ́ mà.
Now you are now the koríko tó máa jà lórí ẹ̀.
Mo ti rí.
MFM, MFM, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré béèrè kankan lọ́wọ́ Baba T. Baba T, nígbà tí wọ́n sọ wípé kí lẹ̀ ń sọ, kí lẹ̀ ń sọ, tó ń whisper, and you are now asking Marigold pé Kí lẹ̀ ń sọ tẹ́ ẹ̀ sọ pé ṣé Baba T?
Ẹ kí ni Baba T mọ̀?
Is that, ẹ máa gbọ́ o, baba.